Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, tẹ́ ẹ̀ bá fẹ́ ṣí apá láti ran ìran Yorùbá lọ́wọ́, because ẹ̀yin gan ti sọ fúnra yín, ẹ ní model Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́jẹ́ ṣe ti understand. Tí ó bá jẹ́ tòótọ́ ni, àwa náà dẹ̀ ká ti rí i pé model Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́jẹ́, because tí ò bá ń ṣe model Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́jẹ́ ní ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ rí bó ṣe rí yẹn. Ẹ ti understand? Àwọn Yorùbá ló ń yọra wọn lẹ́nu. Èmi ò mọ nǹkan tó ń ṣe wá tá ń yọra wa lẹ́nu lórí ọ̀rọ̀ bàbá wa Gani Adams lóògùn ọ̀fẹ́, because nígbà tí bàbá ò tí ì fẹ́yàwó tuntun, ẹ ń pe bàbá gan, bàbá ò dá yín lóhùn nígbà yẹn. Ìyẹn àwọn ọmọ Yorùbá ni o. Nígbà táwọn Fúlàní tí wọ́n ń ṣiṣẹ́ ọwọ́ wọn káàkiri gbogbo oríko, gbogbo ìgbèríko ilẹ̀ Yorùbá, tí wọ́n ń pa lọ́kùnrin, tí wọ́n ń pa lóbìnrin, bàbá ò tí ì níyàwó tuntun gbà yẹn o. Ẹ pé bàbá, pé bàbá, bàbá ò dáhùn gbà yẹn. À ń bọ̀ lọ tàṣe nígbà tí bàbá ẹ̀ṣẹ̀ wá fẹ́ yàwó tuntun. Àbẹ́yìn ò mọ̀ pé bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o, wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́ yàwó tuntun ní. Ẹ wá ń pe bàbá kékeré, bàbá wa bá yẹ kí bàbá wa kán wá lọ bá ń jàjà wọn Fúlàní. Mo gbọ́ tẹ bá sì rí ìyàwó tí bàbá wa ṣẹ̀ṣẹ̀ fẹ́, ó young burúkú, ọmọ kékeré, ó young gidi. Ah, ìyàwó tí bàbá wa ṣẹ̀ṣẹ̀ fẹ́, ọmọ kékeré ni, tó mọ́ lólólóló àfi bí ọ̀lẹ̀, tó fine, tí ì ṣe kékeré. Kí bàbá wa fi irú yùn sílẹ̀ kó wá lọ bá ń jà, kó wá lọ bá ń lé àwọn Fúlàní. Mo gbọ́ nígbà tí bàbá gan, mo tuntun sọ, tí bàbá ò tí ì fẹ́yàwó tuntun, ẹ bàbá ò dá yín lóhùn. Nígbà tí bàbá ẹ̀ṣẹ̀ wá gbé, tá ẹ̀ṣẹ̀ wá gbéyàwó lẹ́wà, ẹ̀yin ọmọ Yorùbá wá ń pe bàbá. Bàbá wọ́n ti gé ti bàbá lọ́wọ́ ìbàbá ò gbọ́ nǹkan kan. Bá jẹ́ ìwọ náà nǹkan. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́yàwó tuntun ni. Bọ́ nǹkan tó wá ń dùn èmi òòṣà ńlá ni wípé táwọn ò bá kàn tiẹ̀ wá fẹ́ ṣípá ẹni tó ti ń ṣe é bọ̀ láti ilẹ̀ yìí, ìyẹn bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá dámì, táwọn ò bá fẹ́ ṣe kán fẹni tó fẹ́ ṣe sílẹ̀ náà, nítorí wípé láwọn ọ̀rọ̀ kan tó ń lọ lórí ayélujára káàkiri, nítorí wípé bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́nujọ́ mẹ́ta ìlà gbọ́ wípé wọ́n ní kán fún àwọn ní 6 months. A gbọ́ lórí ayélujára náà ni o, wọ́n ní kán fún àwọn ní 6 months. Ó lóye owó tí wọ́n ní kí Nigerian government kò gbé fáwọn, pé tó bá gbé owó yẹn fáwọn, pé gbogbo àwọn ajínigbé tó wà nínú igbó tó ń yọ ìran Yorùbá lẹ́nu, pé àwọn máa flush wọn in 6 months tí Nigerian government bá gbé oye owó báyìí tó bá gbé fáwọn. Mo ti gbàgbé amount owó yẹn. Àbí ẹ̀yìn nǹkan táwọn lè ṣe nìyẹn, bó ṣe kọjú sáwọn nìyẹn. Ṣùgbọ́n bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá dámì, bàbá yìí sọ pé òun ò nídìí owó ń tó òun. Ó ní kò sí nǹkan tó kàn pẹ̀lú ọ̀rọ̀ owó, ó lóun fẹ́ ran ìran tòun lọ́wọ́ ni. Ìyẹn bàbá wa Ìgbòho Òòṣà. Nǹkan tí bàbá wa Ìgbòho Òòṣà tó kàn nídìí ni wípé àfọwọ́sowọ́pọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àfọwọ́sowọ́pọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, àfọwọ́sowọ́pọ̀ gbogbo àwa ọmọ ìran Yorùbá tá a jọ́mọ ọkọ, tá a bá ti fọwọ́sowọ́pọ̀, bàbá wa ní ojú gbogbo ayé lórí ayélujára ní bàbá wa Ìgbòho Òòṣà ló ti sọ̀rọ̀ jáde. Wọ́n láwọn máa bẹ̀rẹ̀ láti ìlú Èkìtì. Ṣe àwọn kébẹ̀ làwọn Fúlàní yẹn náà ti ń yọ àwọn èèyàn lẹ́nu seriously, tán ń pa àwọn sister wa ń bẹ̀, tán ń pa àwọn brother wa ń bẹ̀, sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, níbi tí àwọn ajínigbé tí wọ́n wà, tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ti ń pa àwọn ìran Yorùbá ní gbogbo onúgbò reserve wa pátápátá. Bàbá wa Ìgbòho Òòṣà sọ pé àwọn máa lé gbogbo wọn kúò ńbẹ̀. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, látijọ́ tí àwọn Fúlàní tí wọ́n ti ń pa ìran Yorùbá, àárín kẹ́kọ̀ọ́ àwọn ọmọ ogun kẹ́ẹ̀tì ẹ̀ dìde. Agbọ́pẹ́ sọ wípé ní wọ́n lẹ ní àwọn ọmọ OPC tí wọ́n pọ̀, wọ́n lẹ láwọn èrò lẹ́yìn tán pọ̀ gidi gan níwọ̀n ẹni wọn ní Europe, ẹni wọn ní Áfíríkà, pé kò síbi tẹ́ ẹ̀ ní wọn sí. Bẹ́ẹ̀ sọ wípé láwọn ọmọ ogun tó wọ́n dẹ̀ ń pa ìran Yorùbá nípakúpa. Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ ẹni tó yẹ kó guide àwa ìran Yorùbá. Ǹjẹ́ lẹ́nìí, Ààrẹ Ọ̀nà Kakanfò ta nílẹ̀ Yorùbá lẹ́nìí, ǹjẹ́ wọ́n guide àwa ìran Yorùbá lẹ́nìí? A ní Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá, ogun wọ ilẹ̀ Yorùbá, ogun ti wà nílẹ̀ Yorùbá, wọ́n ti wà nínú àwọn tó ń pa wá, wọ́n ti wà nínú gbogbo inú igbó wa, àbí wọ́n ń pa ọkùnrin, wọ́n ń pa obìnrin, ìyẹn nílẹ̀ Yorùbá. Kì í ṣe wípé bóyá ogun yẹn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ogun ti wà káàkiri ilẹ̀ Yorùbá tó dẹ̀ ń pa wá lójoojúmọ́. Àwa ní Ààrẹ Ọ̀nà Kakanfò, a ní wọn, ṣùgbọ́n wọn ò ṣiṣẹ́ wọn ni, wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Nítorí wípé iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá ni iṣẹ́ jagunjagun, kí wọ́n má jẹ́ kí ogun kó wá kó ìran Yorùbá, kí wọ́n má jẹ́ kí ogun kó ja ìran Yorùbá. Ǹjẹ́ lẹ́ni báyìí, ṣógun ò ti máa kó ìran Yorùbá lọ? Ṣé Yorùbá lẹ́nu mọ́ lórí ilẹ̀ baba ńlẹ̀? Ààrẹ Ọ̀nà Kakanfò ta nílé ní àwọn gan ti sọ fún wa, wọ́n ní model Ààrẹ Ọ̀nà Kakanfò làwọn. Àwa ìyáde ti mọ̀, àwa gan ò tiẹ̀ wá pè wọ́n mọ́. Ja ìran Yorùbá. Ǹjẹ́ lẹ́ni báyìí, ṣógun ò ti máa kóran Yorùbá lọ? Ṣé Yorùbá lẹ́nu mọ́ lórí ilẹ̀ baba ńlẹ̀? Ààrẹ Ọ̀nà Kakanfò ta nílé ní àwọn gan ti sọ fún wa, wọ́n ní model Ààrẹ Ọ̀nà Kakanfò làwọn. Àwa ìyáde ti mọ̀, àwa gan ò tiẹ̀ wá pè wọ́n mọ́. Bẹ́ẹ̀ ni, àwa ọmọ Yorùbá Nation, àwa gan ò tiẹ̀ wá pè ìmọ̀ àparọ́, nítorí wípé nígbà tí àwa ìran Yorùbá ẹ̀ta nídìí yín, tá a wò wípé a ẹ̀yin ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin lẹ lè yọ ìran Yorùbá kúrò nínú ogun tó ń ja ìran Yorùbá yìí. Látìgbà tógun yẹn ti ń ja ìran Yorùbá, ẹ̀ dá wa lóhùn. Ṣùgbọ́n olóyè Sunday Igboho dìde, ó dìde bí akọni ọmọ, ó fi gbogbo ara ìjà fúnran Yorùbá. Kò ṣẹ̀ṣẹ̀ máa jà. Ṣé kì í ṣe olóyè Ìgbòho ló lọ lé wákìlì kúrò ní Ìgàngán ni? Òun ló lọ lé wákìlì tó ń yọ àwọn sísítà wa lẹ́nu, àwọn ìyá wa, àwọn àgbẹ̀ wa tí wọ́n ń pa wọ́n nípakúpa, ìyẹn àwọn wákìlì. Ìgbòho Òòṣà ló lọ lé wọn kúrò, ó lé wọn kúrò ńbẹ̀. Lé ní ìbáyìí, àwọn ará ìlú Ìgàngán, ọkàn wọn ti balẹ̀ nílé lóko lájò. Ìgbòho ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe é, ó dẹ̀ tún sì ń ṣe é lọ. Ìgbòho ti wá padà sí ilẹ̀ baba ńlá ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, ó ti ṣe kí ni, ó ti padà dé. Mo mọ̀ wípé dídé tí Ìgbòho dé sí Nàìjíríà, tó dé sílẹ̀ Yorùbá yìí, òun ló ń fọ́ wọn lórí.